Ò lè jọ, ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó ró dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdíàgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Ah, ẹ gbà wá, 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 wàhálà ti wà, ẹ gbà wá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn Fúlàní wọ́n tún ti bẹ̀rẹ̀ ìkọlù. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni wọ́n pè mí. Gbogbo wa la gbọ́ nípa bí àwọn Fúlàní bí wọ́n ṣe lọ attack ìlú Ṣakí. Àwọn Fúlàní wọ́n lọ attack Ṣakí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pín fídíò yìí káàkiri, ẹ jẹ́ kó lọ viral. Mo máa play evidence fún yín gbọ́rọ̀ tí mo sọ pé lóòótọ́ lóòótọ́ ni. Àwọn Fúlàní tútù ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀. A sọ fún yín, ẹ̀yin ẹ̀ dá wa lóhùn. Ẹ bá wa send fídíò yìí kó lọ viral. Security alert. Ẹ wo gbogbo bá ṣe pariwo tó, ṣó jẹ́ kí Fúlàní tún sì máa pààyàn nílẹ̀ Yorùbá? Àná alàná yìí, wọ́n sì pa àwọn èèyàn bílẹ̀ bí ẹni. Èyí yìí kọ́ kò lóǹkà. This is a security alert. Ẹ bá wa send ẹ̀ káàkiri sí gbogbo ìgbèríko. And again, a máa lọ, a máa announce ẹ̀ lórí rédíò Yorùbá Nation. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ bá wa tune sí frequency wa, a máa announce ẹ̀. Ẹ bá wa share program yẹn, jẹ́ kó lọ viral. Wọn ò gbọ́dọ̀ máa pa wá bẹ́ẹ̀ yẹn. Ok, tẹ bá fẹ́ gbọ́ evidence, máa pè ẹ̀ fún yín sí. Ẹ̀yin náà ẹ wò nílẹ̀ bàbá wa tí ó ṣe pé wọ́n gbé wa wá tọ́ nílùú yìí, tí ó ṣe pé wọ́n gbé wa wá tọ́ nílẹ̀ Yorùbá. Ọmọ ilẹ̀ Yorùbá ni wá. Ilẹ̀ Yorùbá tó wá jẹ́ ilẹ̀ bàbá wa, àwọn kan á kọ̀ máa wọlé, wọ́n á kọ̀ déédéé máa pààyàn, wọ́n á dẹ̀ lọ, wọ́n á pààyàn, wọ́n á jíyàn gbé, wọ́n á ṣe oríṣiríṣi. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ó ìjínigbé àti ìpani Ọ̀yọ́ State and Ogun State, ó rampant gan-an, nígbà tó jẹ́ wípé wọn ò ṣe kankan sí. Àwa mọ̀ pé tí ìjọba bá fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀, kò ná wọn kankan. It takes the government nothing to resolve it.
Ṣùgbọ́n wọn ò fẹ́ ṣe nígbà tó jẹ́ wípé wọ́n mọ̀ pé àwọn lọ̀gá àwọn ní ìlú tó lọ́ba tó níjòyè, wọ́n á kọ̀ gbédé wọlé, wọ́n á dẹ̀ máa pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹní. Ah, this is a security alert. Ẹ̀yin tẹ́ bá jọmọ Ṣakí, ẹ bá wọ bàbá mi Ọlámilékan Zobo, bàbá àgbàlagbà, bàbá ah, ó tún jọ mẹ́ta. Ọlámilékan Zobo, ṣé ẹ like mi mọ́ ni? Ṣé ẹ like mi mọ́ ni, Ọlámilékan Zobo? Ẹ tó dẹ̀ bí kó di fírífírí. Ẹ bá wa share fídíò yìí kó lọ viral. Wọ́n ti ṣíjú lé ìlú Ṣakí, wọ́n ti ṣíjú sí Ọ̀yọ́ State àti Ògùn State. A dẹ̀ gbọ́dọ̀ káwọ́ gbéra mọ́, a ní láti defend wa. Mo máa play fídíò ọmọ Haúsá kan fún yín tó ń confirm fún wa. Ọmọ Fúlàní o, lára àwọn ọmọ sẹ́ríkì ńláńlá nílẹ̀ Haúsá ni. Ó jẹ́ kó yé wa wípé wọ́n ṣe wọlé tó ń pa àwọn èèyàn, tó ń jí àwọn èèyàn gbé yẹn, pé business ni, pé àwọn ìlú tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé yẹn, pé àwọn resources kan wà níbẹ̀. Time tó bá ń kọ lọ, time tó bá ń pa àwọn èèyàn lọ, tó ń jí àwọn èèyàn gbé lọ́wọ́lọ́wọ́, time yẹn làwọn máa máa kó nǹkan ọrọ̀ yẹn. A lot of àṣírí ló wà nídìí ìpànìyàn yìí. Ṣó wá jẹ́ kó jẹ́ wípé ìpànìyàn làwọn kan máa fi ṣọ̀rọ̀? Oh, something. Okay, bàbá mi Ọlámilékan Zobo, God bless you. Wọ́n ní kọ̀ọ̀kan sí fóònù àwọn ni. God bless you, bàbá mi Ọlámilékan Zobo, welcome back. Ẹ̀yin náà ẹ wò ó, wọ́n á kọ́de. Ẹ wò kó tó tún lọ ṣe ní Ṣakí báyìí. Ẹ wo tí wọ́n tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Kó dáa, kó dáa. Àwọn àgbààgbà níta nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ lajú wọn lẹ̀, wọn ò rí nǹkan kan sọ. Ó tiẹ̀ tó ọba olòṣì kan tí wọ́n ọba yẹn, ìyẹn tiẹ̀ máa farabalẹ̀ ṣe fídíò fún ni, tó jáde síta gbangba tó lòun ò fẹ́ Yorùbá Nation, tó lẹ̀ jẹ́ pé ilẹ̀ àwọn property, àwọn ní property ló ń jí tà. Ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ pé tá a bá gba Yorùbá Nation, ẹnu àwọn máa gbẹ. Ẹ jẹ́ n play fídíò kan fún kí n play fídíò tí mo sọ fún yín pé lóòótọ́ lóòótọ́ pé wọ́n ń ṣe ìkọlù nílẹ̀ Yorùbá báyìí báyìí. Mo máa play ẹ̀ fún wá sí i. Eré ò kì í ṣe má jẹ́ kí wọ́n gbọ́. Ó jẹ́ ẹ̀kọ́ tó bani nínú jẹ́ gidi gan níbi tílẹ̀ Yorùbá délé ní kí wọ́n tún sì máa wọlé pa wá pẹ̀lú àdúrà ariwo tó tápá. A dẹ̀ sọ fún ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá wípé ibù gan, Ogun State governor gan sọ, ó ní kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n kó àwọn ọ̀dọ́ jọ, kó train wọn. Yes, pé kó train àwọn ọ̀dọ́, kó kó wọn jọ, kó train wọn lórí bí wọ́n ṣe lè defend ara wọn. Mo máa play kíní yẹn fún yín sí yìí. Òun mo fẹ́ gbé jáde fún wa yìí. Tí bá ti play ẹ̀ tán, mo máa lọ offline. So ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí kó lọ viral. Bí ẹ̀yin tẹ́ bá níyàn ní Ọ̀yọ́ State, tẹ́ níyàn ní Ogun State, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa share fídíò yìí fún wọn. Let their life be important to you. Ẹ má sọ pé torí pé ẹ sí ní Nàìjíríà kẹ́ wá dákẹ́. Share this video to save millions of lives. Ẹ share fídíò yìí láti fi gba ẹ̀mí millions of people là. Kódà kó òun lè kẹ́yìn náà wá gbọ́, kẹ́ fetí yín gbọ́.
Ìpínlẹ̀ Ọ̀yọ́, Òbíkì, ẹ̀yin tí ẹ bá
Ó yẹ máa gbọ́.
Ogun ti dé o, ẹ̀yin ìjọba, àwọn bòbóró Fúlàní wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn o. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Fúlàní léyìí o, ẹ̀yin ìjọba, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Àwọn Fúlàní wọ́n ti ya wọ ìlú Òkìkí ní Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ṣé ń gbọ́?
Ìpínlẹ̀ Ọ̀yọ́, Òkìkí, ẹ̀yin tí ẹ bá tún agbègbè yẹn, Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lè ti ṣẹlẹ̀ o. Fọ́nrán tẹ̀ ń wò yìí, àwọn tí wọ́n lọ sóko lẹ́yìn ọdún nìyẹn o. Wọ́n lọ sóko, wọ́n lọ wá nǹkan tí wọ́n á jẹ. Ẹ wo nǹkan tí àwọn Fúlàní kò lówó, ẹ wo iṣẹ́ tí wọ́n ṣe fún wọn. Ẹ wo bí wọ́n ṣe ṣá arákùnrin tó wà lórí ìdùbúlẹ̀ yìí. Arákùnrin tó wà
Ìfẹ́ ṣọ́ arákùnrin yẹn, wọ́n ṣá yámayàmá.
Ṣá ọwọ́ wọn, tí wọ́n ṣá orí wọn, tí wọ́n ṣá ẹsẹ̀ wọn. Àwọn méjì ni o, ẹnìkan tí wọ́n gbé wá lẹ́yìn, ẹnìkan tí wọ́n rí ìyẹn, wọ́n lè kejì ẹ̀ báwọn láwọn tí ì gbé wá sí. Ẹ jọ̀ọ́, ìran Yorùbá, ṣé bá a fẹ́ tẹ̀síwájú?
Akíntóyè, wọ́n tẹ ọ̀rọ̀ yìí lẹ́nu o. Kò sí ètò ààbò ní Nàìjíríà, kò sí ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Nínú ọdún tuntun, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ènìyàn. Àwọn ènìyàn parí ọjọ́ o, tí wọ́n lọ sóko o, wọ́n lọ wá kan táwọn á jẹ tí ìyàwó á jẹ. Gbogbo ara kì í gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí a pàdé ohun tá a jẹ wá o, ohun tá a jẹ là wá kiri o. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí arákùnrin yìí náà. Ẹ wo bí wọ́n ṣe ṣá wọn lórí, tí wọ́n ṣá wọn lẹ́sẹ̀, tí wọ́n ṣá wọn ní gbogbo ẹ̀.
Ó mà ṣe o.
Ẹ̀yin wọ́n Nàìjíríà tí ẹ dìbò fún wọn, ẹ̀yin tí ẹ pariwo APC, APC, PDP, Labour, ṣé ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí ní Nàìjíríà? Kò tó oúnjẹ nínú, kò sówó lọ́wọ́, èèyàn tó wá ní àlàáfíà ó nínú ìlú bí ilẹ̀ bàbá wa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ bá mi share fídíò yìí, ẹ jẹ́ bá mi share fídíò yìí kó lọ viral. Bàbá mi Samsideen Ọládipúpọ̀ ní Yorùbá Nation, yes we want, yes. Bàbá mi Samsideen, bàbá mi Adéwálé sọ pé good evening bàbá, good evening sir, èmi náà kí yín. Bàbá mi Ọlámilékan Zobo sọ pé kí ni èròǹgbà Tinubu nípa àwọn Yorùbá Nation? Èyí náà ẹ̀wọ̀n kan tó ń ṣẹlẹ̀. Wọ́n lọ ká àwọn ẹni yìí mọ́ yìí, wọ́n lọ ká wọn mọ́ bí tó wà ní o. Wọ́n dẹ̀ wọ́n ìtì rèéyàn kan báyìí, bóyá wọ́n gbé lọ ni, bóyá wọ́n ti pa tí wọ́n bò mọ́lẹ̀ ni, a ò mọ̀. Eléyìí ló ráyè escape. Ẹ wo bó ṣe pieces ẹni ẹlẹ́ni. Àwọn tí wọ́n lè jẹ́ ìjọba àkàtà àwọn bàbá wa lẹ̀ Yorùbá, ṣebí ó dá mi lójú pé wọ́n rí gbogbo kinní kó tó bọ́ sórí social media, káwa gan tó rí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ làwọn ti rí, but they will pretend like everything is okay. Ẹ wò kó tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá ti Kaduna, tí drone, tí fighter drone tó lọ drop bomb tí wọ́n ní mistakenly tó pa àwọn èèyàn. Ṣé iye èèyàn tó kú níbẹ̀ yẹn ṣó tó 1% iye èèyàn táwọn Fúlàní ti pa nílẹ̀ Yorùbá? Àbí sáfẹ́ sọ pé wọ́n ń gbẹ̀san ìyẹn lára wa lẹ̀ Yorùbá ni? Wọ́n dẹ̀ fojoojúmọ́ pa wá nísìnyí. Kí ni èròǹgbà ẹ̀yin àti èmi? Kẹ́ bá mi kọ sí comment section, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó ń lọ. Mo tún sì fẹ́ play fídíò kan fún yín tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa kí a gbọ́, because ó wà very very important. But kí a tó débẹ̀, kẹ́ ká díẹ̀ ká polówó ọjà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ̀yin èèyàn wa, ṣé bá a ṣe máa lajúlẹ̀ lélẹ́yìí tá a máa máa wò? Mo fẹ́ play fídíò kan fún wa nísìn. Ṣé bá a ṣe máa la ojú sílẹ̀ lélẹ́yìí tá a máa máa wò? Ẹ jẹ́ bá mi pín fídíò yìí, a fẹ́ jẹ́ kó lọ viral dáadáa. Kò tí ì tẹ́ mi lọ́rùn tó, torí wípé àwọn tó wà, ẹ má sọ pé bóyá torí ẹ̀yin kan ti wà nílùú òyìnbó pé kò kàn yín. Mo fẹ́ jẹ́ ká mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà nílùú òyìnbó, bẹ́ẹ̀ náà lè léèyàn nílé o. Kò dẹ̀ ní sẹ́ni tínú ẹ̀ máa dùn nínú yín tí nǹkan burúkú bá kan èèyàn ẹ̀. Àmọ́ ẹni tá máa ṣí ẹ̀ fún, tó máa ṣí ẹ̀ sí ẹni tó máa gba ẹ̀mí ẹni, tó máa gba ẹ̀mí èèyàn là. Nítorí ẹ̀, kò ná wa ní kankan láti ṣí ẹ̀rù fídíò báyìí. Ẹ má jẹ́ kó jẹ́ fídíò àwọn Davido, Wizkid, nǹkan kan Nìkan lè máa máa share. Àwọn fídíò táwa ń ṣe, ó wá important ju àwọn fídíò àwọn yẹn lọ. Fídíò táwa ń ṣe, fídíò tó máa gba ẹ̀mí gbogbo ọmọ Yorùbá là ní, ó better ju fídíò entertainment tẹkọ̀ máa jó, tó máa ṣí ọ̀yàn lẹ̀, tó máa ṣí gbogbo ẹ̀ lẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ yẹn nìkan lè máa máa share. Ẹ má jẹ́ ká máa bẹ̀ wá láti gba ẹ̀mí èèyàn là. Àwọn tí wọ́n pa nísìnyí, wọ́n ti lọ forever. Àwọn tí wọ́n lọ ń ká mọ́lé tí wọ́n ń pa yìí, ṣe mọ̀ pé tó bá mọ̀ pé àwọn fẹ́ kú ni, one, wọ́n á support Yorùbá Nation. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n á defend ra wọn. Kẹlòmíì wà tó bá gbé àjàlè, tí Fúlàní bá gbé àjàlè báyìí, á lanu báyìí, á máa ẹ̀ ó ti mọ̀ pé wọn ò ní fi ẹ̀lẹ̀, wọn máa kú náà ni. Defend ra ẹ. Ó dáa kéèyàn kú bí ọmọ akin ju kéèyàn kú bí ọmọ ojú lọ. Confirm. Even gan, òfin Nàìjíríà bá ti sọ pé Nàìjíríà ò sì kíní tó, òfin wọn sọ pé kéèyàn defend ra ẹ̀. O lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti defend ra ẹ̀. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí sister mi yìí sọ. Wọ́n attack lọ́wọ́ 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 lọ́wọ́. Tó jẹ́ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba, tó níjòyè? Ọmọ Haúsá, ọmọ olórí àwọn Haúsá kan ṣe fídíò kan. Kódà gan, á tiẹ̀ ń wò pé kọ́ má tiẹ̀ lọ pa ọmọbìnrin yẹn. Kẹ̀kẹ́ mi ní ṣó ojú ẹ̀, but a lot of us ti rí fídíò yẹn. Mo máa play fídíò yẹn nísìnyí, máa play fídíò yẹn, kẹ wá sọ fún mi ṣóòótọ́ ló sọ àbí wọ́n ló ń pa. Torí pé gbogbo wọn attack bí wọ́n attack bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀ plan work ni, gbogbo ẹ̀ arrange ni. Yes, ó ní olórí orílẹ̀-èdè kan sọ kankan, ó ní any attack tó bá ṣẹlẹ̀ nínú ìlú tó bá last more than 24 hours, government will know about it. Èmi kọ́ mo sọ. Ó ní bóyá Abacha ló sọ ni àbí Babangida, kódà kó Babangida ló sọ̀rọ̀ yìí àbí T.Y. Danjuma, ìkan àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló sọ. Ó ní any attack tó bá last more than 24 hours in a country, any national attack tó bá last more than 24 hours, the government knew about it. Very good. Bàbá mi Ọlámilékan Sókò sọ pé Abacha ni. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ọ̀nà Abacha ni. Ẹ wo iye attack lè má ti wà more than 8 years, ó dẹ̀ sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Tá bá dẹ̀ ń sọ fún àwọn èèyàn wa, wọn ò ní gbọ́. Ẹ jẹ́ n play fídíò ẹ kẹjọ tó lọ. Ọlámilékan Sókò, ẹ̀ tí bàbí ṣí ẹ̀. Bàbá mi Álímì Azeez, ẹ̀ tí ṣí ẹ̀ fídíò yìí. Shamsideen Ọládipúpọ̀, kẹ̀ tí ṣí ẹ̀. Bàbá mi, kẹ bá mi bó bí Mr. Adéwálé Adédayọ̀, kẹ bá mi gbogbo lọ fà. Ẹjọ́ ẹ ṣí ẹ̀ kí ẹ repost ẹ̀. Pé ẹ listen.
Do you know that most of these places that are under attack in northern Nigeria have some of the biggest natural resources under the ground? And the trading of those natural resources are going on while people are being killed in those communities.
Ṣe bẹ́ẹ̀ gbọ́? Ó ní most of the places tí wọ́n ti ń ṣe ìkọlù sí, tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ti ń fẹ̀mí wọn ṣòfò, ó ní northern Nigeria, nítorí pé ibi tó kan òun nìyẹn, ilẹ̀ Yorùbá ló kan èmi tí ò máa sọ pé ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti ń ṣe ìkọlù, tí wọ́n ti ń pa, tó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò nílẹ̀ Yorùbá, àwọn ibi tí nǹkan àlùmọ́nì wà. Ṣe pé kan tí gẹ̀yẹ, nǹkan tí mo sọ ní gẹ̀yẹ sọ nísìnyí, ibi tí àwọn nǹkan àlùmọ́nì gidi wà, àsìkò tó bá ń pa àwọn èèyàn lọ́wọ́, tí wọ́n ń ba ayé àwọn èèyàn jẹ́, àsìkò yẹn ni wọ́n ń kó resources yẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kí ẹ̀ tí Babangida ni, kódà Babangida ni tó sọ̀rọ̀ kan ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ni. Ó ní Sambisa Forest tá à ń wò yẹn, ó ní californium ló kún bẹ̀. Ó ní californium Ló kún bẹ̀ bámú. Wọ́n ń ta californium kan about 40 something million tí ò wọ 1 gram. Ó ní gbogbo bẹ̀ yẹn délẹ̀ pé californium ló wà ńbẹ̀. Wọ́n fi àwọn Boko Haram yẹn fi ṣe no go area síbẹ̀ ni. Ó dàbí kéèyàn fi security sọ̀bì kan pé ẹ má jẹ́ káwọn ẹni yìí wọ bí o, torí tí wọn bá máa ṣe ìkọlù yẹn, wọn ò ní ní free access. Ẹ wo àwọn òyìnbó tó ń wá bẹ̀, tó wá ra californium, tó máa gbé satellite phone wá. Gbogbo àwọn nǹkan yìí, system ni wọ́n lò. Ibi tó bá ti rí pé resources kan wà ńbẹ̀, wọ́n máa da àwọn jàǹdùkú máa lọ, àtàwọn Fúlàní terrorists, wọ́n máa lọ bẹ̀, wọ́n á lọ pa àwọn èèyàn síbẹ̀. Tó bá ti wá time tí wọ́n ń pa àwọn ẹni yẹn lọ́wọ́lọ́wọ́, àsìkò yẹn ni wọ́n mine ilẹ̀, àsìkò yẹn ni wọ́n kó nǹkan ọrọ̀ ajé wọn. Kẹjá máa gbọ́ lọ.
Do you know? Now let me bring you up to speed real quick. If you realize some of the most fertile lands in northern Nigeria are the ones that are being attacked. Most of our fresh, beautiful vegetables and fruits come from Plateau State. Do you know what is underneath those beautiful fertile lands? It is also solid minerals. Buza, for some of you who you know.
Ṣé ń gbọ́?
People are killed daily while miners are mining those lands.
Ṣé ń gbọ́? Ojoojúmọ́ ló ń pa àwọn èèyàn. Bọ́dẹ̀ ṣe ń pa àwọn èèyàn, bẹ́ẹ̀ lọ mine lọ níbẹ̀. What is that body language? Kí ni body language yẹn? Ó means pé tí wọn ò bá ṣe ìkọlù yẹn, wọn ò ní láǹfààní àti mine nǹkan tó mine. Àwa ò sọ pé kí Nàìjíríà government má ṣe nǹkan tó bá wù wọ́n. Ẹ ṣáà fi àwa sílẹ̀ káà máa bá tiwa lọ. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé tá a bá trace ẹ̀ bákan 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 bákan, gbogbo àwa ọmọ Yorùbá, ìyá kan náà, bàbá kan náà la máa jẹ́ o. Ojú tí ọ̀rẹ́ mi, ojú òtì náà láì ní tìjú ni o. Ó kan àwa mẹ̀kúnnù lénìí, ó lè dọ̀la kórí wọ́n yí kí àwọn Fúlàní fèsì ẹ̀yìn náà o. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ẹ ní ìlú tí ọba fẹ́ kógun jà tàbí tó bá fẹ́ jẹun, gbogbo àwọn nǹkan tó jẹ́ agbára níbẹ̀, wọ́n á kọ́kọ́ dissolve ẹ̀, wọ́n á bàjẹ́, wọ́n á destroy ẹ̀. Tó bá ti wá ṣe yẹn tán, wọ́n á wá nawọ́ gán olórí. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá mi comment sẹ́ ẹ̀ comment tí mo ní yóò tó. Bàbá mi Lámìlẹ́kọ̀ọ́ Zówó gbolẹ̀ wá à, bàbá mi Adédayọ̀ gbolẹ̀ wá, ìyá mi Suzanne Olùmádé gbolẹ̀ wá.
Ashes. Evacuate everybody there and go behind their back to go and be mining their gold. How wicked can you be?
Ah, ó ga o.
Do you know that it's also affecting not only our economy, but also the food supply for the common man who cannot afford to eat? I'm a farmer. Yes, I'm an agri-entrepreneur. I deal with grains. And the rate at which food is going to be scarce in 2024, you are not ready for it.
Ṣé ń gbọ́?
Things that we buy for as low as 20,000 when they are in surplus, we bought this year for 80,000 naira when it was
Ṣé ń gbọ́? Nǹkan tí wọ́n rà ní 20,000, tí wọ́n sì rà ní 20,000 ní early this year, ó ti di 80,000 báyìí. Ọlọ́run ló mú gbogbo yín. Ṣèbá ní ẹ má dìbò, ṣèbá sọ fún yín pé kò ṣe pa kórìíra Tinubu, àwa mọ̀ pé kó lè work. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n gbìyànjú nǹkan tí wọ́n lè ṣe, ṣùgbọ́n àwọn olórí burúkú kan wà tó jẹ́ pé ìdí màdàrú, ìdí ìbàjẹ́, ibẹ̀ làwọn ti ń jẹ. Tí nǹkan ò bá bàjẹ́, àwọn ò ní oúnjẹ jẹ. Káwọn ẹ̀dá kan wà bẹ́ẹ̀. Kẹwo wà láti tí mò ń pariwo yìí nísìnyí, ṣe fẹ́ sọ fún mi pé wọ́n gbọ́ ni? Radio station mélòó ló ti announce ẹ̀? Television station mélòó ló ti announce nǹkan tèmi sọ yìí? Wọn ò ní announce ẹ̀ because wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ tún play kíní sílẹ̀ kan kí a gbọ́.
Ogun ti dé o, ẹ̀yin ènìyàn wa, àwọn bòróró Fúlàní wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn o. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lọ́dún o. Wàhálà lélẹ́yìí o.
Ẹ̀yin ènìyàn wa, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Àwọn Fúlàní wọ́n ti ya wọ ìlú Òkìkí ní Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́, Òkìkí, ẹ̀yin tẹ́ fẹ́ tún agbègbè yẹn, Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lè ti ṣẹlẹ̀ o. Fọ́nrán tẹ̀ ń wò yìí, àwọn tí wọ́n lọ sóko lẹ́yìn ọdún nìyẹn o. Wọ́n lọ sóko, wọ́n lọ wá nǹkan tí wọ́n á jẹ. Ẹ wo nǹkan tí àwọn Fúlàní kò lówó, ẹ wo ṣé tí wọ́n ṣe fún wọn. Ẹ wo bí wọ́n ṣe ṣá arákùnrin tó wà lórí ìdùbúlẹ̀ yẹn. Arákùnrin tó wà lórí ìdùbúlẹ̀ yẹn, ẹ wo bí wọ́n ṣe ṣá ọwọ́ wọn, tí wọ́n ṣá orí wọn, tí wọ́n ṣá ẹsẹ̀ wọn.
Wọ́n ṣá ẹ̀, wọ́n ṣá máa yẹn wẹ́lẹ́wẹ́lẹ́.
Ẹnìkan tí wọ́n rí ìjọba bẹ̀rẹ̀ kejì ẹ̀ báyìí.
Kábíyèsí mi.
Wá sí ẹ jọ̀ọ́, ìjọba, ṣé bí a ṣe ń tẹ̀síwájú eléyìí?
Ṣẹ́jẹ́ ló wọ́n lò ní ara àwọn olóṣèlú àìsà àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá.
Ẹ̀yin wọ́n lè Ẹ̀yin tí ẹ kàwé, ẹ̀yin tí ẹ dìbò fún wọn, ṣé bí a ṣe máa wòran eléyìí? Níbo ni ìjọba ìlú Ọlọ́run lè mọ ìgbà wá o? À ń pariwo bàbá wa Ìgbòho Òòṣà, bàbá wa Professor Bánjí Akíntóyè, wọ́n tẹ ọ̀rọ̀ yìí lẹ́nu o. Kò sí ètò ààbò ní Nàìjíríà, kò sí ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Nípa ọdún tuntun, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ènìyàn. Àwọn èèyàn pariwo o, kí wọ́n lọ kókó o, wọ́n lọ wá nǹkan tọ́kọ á jẹ, tí ìyàwó á jẹ. Gbogbo ara kì í gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí a pàdé ohun tá a jẹ wá o, ohun tá a jẹ là ń wá kiri o. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí arákùnrin yìí báyìí. Ẹ wo bí wọ́n ṣe ṣá wọn lórí, tí wọ́n ṣá wọn lẹ́sẹ̀, tí wọ́n ṣá wọn ní gbogbo ẹ̀. Ẹ̀yin wọ́n lè jí àti ẹ dìbò fún wọn. Ẹ̀yin tí ẹ pariwo APC, APC, PDP, Labour, ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí ní Nàìjíríà?
Ààrẹ wọn mọ́ sí.
Ètò ààbò kò sí, oúnjẹ ò sí nínú, kò sówó lọ́wọ́.
Wọ́n wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Wọ́n wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé.